Hello, good evening, everyone. So today I'm going to be reading chapters 5, 6, and 7. Ẹ kúrọ̀lẹ́ o, gbogbo ẹ̀yin èèyàn mi. Mo máa ka orí karùn-ún, orí kẹfà àti orí keje fún wa ní ìrọ̀lẹ́ yìí. Orin Dáfídì orí karùn-ún láti ẹsẹ̀ kínní. Ó ní, fi etí sí ọ̀rọ̀ mi, Olúwa, fiyè sí àròyé mi, fi etí sí ohùn ẹkún mi, ọba mi àti Ọlọ́run mi, nítorí pé ọ̀dọ̀ rẹ ni èmi ó máa gbàdúrà sí. Ohùn mi ni ìwọ ó gbọ́ ní òwúrọ̀. Olúwa, ní òwúrọ̀ ni èmi ó gba àdúrà mi sí ọ. Èmi ó sì máa wòkè, nítorí tí ìwọ kì í ṣe Ọlọ́run tí ń ṣe inú dídùn sí ìwà búburú. Bẹ́ẹ̀ ni ibi kò lè bá ọ gbé. Àwọn agbéraga kì yóò lè dúró níwájú rẹ. Ìwọ kórìíra gbogbo àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Ìwọ ó pa àwọn tí ń ṣe èké run. Olúwa yóò kórìíra àwọn ẹni ẹ̀jẹ̀ àti ẹni ẹ̀tàn. Ṣùgbọ́n bí ó ṣe ti èmi, èmi ó wá sínú ilé rẹ nípa ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ. Tọ̀wọ̀tọ̀wọ̀ sí ọ ni èmi ó tẹríba sí ìhà tẹ́ḿpìlì mímọ́ rẹ. Tọ́ mi, Olúwa, nínú òdodo rẹ, nítorí àwọn ọ̀tá mi. Mú ọ̀nà rẹ tọ́ tààrà níwájú mi, nítorí tí òtítọ́ kan kò sí ní ẹnu ẹnikẹ́ni wọn. Ìparun ni ó wà ní inú wọn, isà òkú tí ó yanu sílẹ̀ ní ọ̀fun wọn, ahọ́n wọn ni wọ́n fi ń pọ́nni. Ẹsẹ̀ kẹwàá. Ìwọ dá wọn lẹ́bi, Ọlọ́run, kí wọn kí ó ti ipa ìmọ̀ ara wọn ṣubú. Já wọn kúrò nítorí ọ̀pọ̀lọpọ̀ ìrékọjá wọn, nítorí tí wọ́n ti ṣọ̀tẹ̀ sí ọ. Nígbà náà ni gbogbo àwọn tí ń gbẹ́kẹ̀lé ọ yóò yọ̀, láì wọn ó máa hó fún ayọ̀ nítorí tí ìwọ dáàbò bò wọ́n, àti àwọn tí ó fẹ́ orúkọ rẹ pẹ̀lú yóò máa yọ̀ nínú rẹ. Nítorí ìwọ Olúwa ni yóò bùkún fún olódodo, ojú rere ni ìwọ yóò fi yí i ká bí asà redò asà bí asà. Sáàmù orí kẹfà ẹsẹ̀ kínní wípé, Olúwa, má ṣe bá mi wí pẹ̀lú ìbínú rẹ, kí ìwọ kí ó má sì ṣe nà mí ní gbígbóná ìbìnújẹ́ rẹ. Olúwa, ṣàánú fún mi nítorí àìlera mi. Olúwa, mú mi lára dá nítorí tí ara kan egungun mi, ara kan ọkàn mi gógó pẹ̀lú. Ṣùgbọ́n ìwọ Olúwa yóò ti pẹ́ tó. Padà, Olúwa, gba ọkàn mi, gbà mí là nítorí àánú rẹ. Nítorí tí kò sí ìrántí rẹ nínú òkú, nítorí tí kò sí ìrántí rẹ̀ nínú òkú. Nínú isà òkú, ta ni yóò yìn ọ́? Nítorí kò sí ìrántí rẹ. That's why àmì is very, very important. So nítorí tí kò sí ìrántí rẹ nínú òkú, nínú isà òkú, ta ni yóò yìn ọ́? Agara ìkérora mi dá mi, ní gbogbo òru ni èmi mú ẹní mi léfòó ní ojú omi. Èmi fi omijé mi rin ibùsùn mi. Ojú mi bàjẹ́ tán nítorí ìbìnújẹ́, ó di ogbó tán nítorí gbogbo àwọn ọ̀tá mi. Ẹ lọ kúrò lọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀, nítorí tí Olúwa gbọ́ ohùn ẹkún mi. Olúwa gbọ́ ẹ̀bẹ̀ mi, Olúwa yóò gba àdúrà mi. Ojú yóò ti gbogbo àwọn ọ̀tá mi, ara yóò sì kan wọ́n gógó, wọn ó padà, ojú yóò tì wọ́n lójijì. Ìyẹn ni ìparí orí kẹfà. Mo fẹ́ ka orí keje láti ẹsẹ̀ kínní. Olúwa Ọlọ́run mi, ìwọ ni mo gbẹ́kẹ̀ mi lé. Gbà mí lọ́wọ́ gbogbo àwọn tí ń ṣe inúnibíni sí mi, kí o sì yọ mí kúrò, kí o má bá fa ọkàn mi ya bí kìnnìún. Á ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ nígbà tí kò sí olùrànlọ́wọ́. Olúwa Ọlọ́run mi, bí mo bá ṣe èyí, bí ẹ̀ṣẹ̀ bá ń bẹ ní ọwọ́ mi, bí mo bá fi ibi san án fún ẹni tí tèmi tirẹ̀ wà ní àlàáfíà, tàbí bí mo bá kó ọ̀tá mi lẹ́rù láìnídìí, jẹ́ kí ọ̀tá kí ó ṣe inúnibíni sí ọkàn mi, kí ó sì mú kí ó tẹ ẹ̀mí mi mọ́lẹ̀, kí ó sì fi ọlá mi lé inú ekuru.
Dìde, Olúwa, nínú ìbínú rẹ, gbé ara rẹ sókè nítorí ìkáàánú àwọn ọ̀tá mi, kí ìwọ kí ó sì jí fún mi sí ìdájọ́ tí ìwọ ti pa ní àṣẹ. Bẹ́ẹ̀ ni ìjọ àwọn ènìyàn yóò yí ọ káàkiri, ǹjẹ́ nítorí wọn ìwọ padà sí òkè. Olúwa yóò ṣe ìdájọ́ àwọn ènìyàn. Olúwa, Olúwa, ṣe ìdájọ́ mi gẹ́gẹ́ bí òdodo mi àti gẹ́gẹ́ bí ìwà títọ́ inú mi. Jẹ́ kí ìwà búburú àwọn ènìyàn búburú kí ó dé òpin, ṣùgbọ́n mú olótìítọ́ dúró, nítorí tí Ọlọ́run olódodo ni ó ń dán ọkàn àti inú wò. Ààbò mi ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tí ó ń ṣe ìgbàlà olótìítọ́ ní àyà. Ọlọ́run ni onídàájọ́ òdodo, Ọlọ́run sì ń bínú sí ènìyàn búburú lójoojúmọ́. Bí òun kò bá yí padà, yóò sì pọ́n idà rẹ̀ mú. Ó ti fa ọrùn rẹ̀ lé e ná, ó ti múra rẹ̀ sílẹ̀, ó sì ti pèsè èlò ikú sílẹ̀ fún un, ó ti ṣe àwọn ọfà iná rẹ̀. Kíyèsi, ó ń rọbí, kíyèsi, ó ń rọbí ẹ̀ṣẹ̀ dòdò. Kíyèsi, ó ń rọbí ẹ̀ṣẹ̀, ó sì lóyún ìwà ìkà, ó sì bí èké jáde. Ó ti wá kòtò, ó gbẹ́ ẹ, ó sì bọ́ sínú ihò tí òun náà wà. Ìwà ìkà rẹ̀ yóò sì padà sí orí ara rẹ̀, àti ìwà agbára rẹ̀ yóò sì sọ̀kalẹ̀ bọ́ sí àtàrí ara rẹ̀. Èmi ó yin Olúwa gẹ́gẹ́ bí òdodo rẹ̀, èmi ó sì kọrin ìyìn sí orúkọ Olúwa Ọ̀gá ògo jùlọ. Èyí ni òpin ẹ̀kọ́ kíkà náà fún ti ọjọ́ òní. Ògo ni fún Ọlọ́run. Thank you very much for being a part of today's reading. See you tomorrow by the grace of God. Good night.